Ẹ bá ọlọ́pàá tèmi rí o, agent ẹ̀wọ̀n ni wọ́n.
Àwọn yìí wọ́n gbìyànjú dé prison, kò ní sọ̀rọ̀ pé ọ̀gbà sọ.
Offence méjì ló ti commit. One, you are driving with an expired tire.
Expire what?
Tí n bá dà ọ́ nígi láyà, àyà rẹ̀ ó sì gbẹ.
Ẹ ti máa ròjọ́ ju ẹ máa káwọn méjèèjì lọ́tẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì.
Àwọn èèyàn kì í ṣe ìjọba o, ìjọba kí ìjọba, ìjọba ìṣù ni wọ́n.
Ṣé èmi náà lè ń bá wí yẹn?
Àbúrò ìyá rẹ ni.
Ọmọ ẹ̀kọ́ ní irú mi nílé ni àní hùwà bọ́tẹ́ ń hùwà yìí, àmọ́ ẹni tí ò ní irú ẹni ẹni mọ́ yẹn.
Ewu ewu, àsìkò ẹjọ́ kọ́ rè, ọkà ti kú báyìí.
Kí ló ṣẹlẹ̀ gangan gangan tẹ́tí ò gbọ́ rí?
Impersonation.
Ibikíbi tó o ti rí owó yìí, ibẹ̀ ò ní gbẹ.
Gbọ́kadà ẹ̀wọ̀n ń bẹ̀ yẹn kọ́ mọ́ ọ lọ kábẹ̀ ń bẹ̀.
Ẹ máa fi ojú balẹ̀ ẹjọ́.
Mo níṣẹ́ kan fún yín.
Ọmọ alápíòpíò, ìmọ̀ ni. Ọmọ alápíòpíò, ọmọ alápíòpíò, ọmọ alápíòpíò, ọmọ alápíòpíò, ọmọ alápíòpíò.